Ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, lórílẹ̀‐èdè yìí, ìyún Alhaji Musiliu Ayinde Akinsanya, ẹni tí gbogbo ayé mọ̀ sí MC Olúọmọ, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí nípa àjọṣepọ̀ àárín òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn òṣèré tíátà tí wọ́n ń fi ẹ̀sùn kan òun wípé òun ò fún wọn lówó, òun ò sì ṣe dáadáa fún wọn lásìkò tí wọ́n polongo ìbò ààrẹ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2023, ìpè alábòsí lọ́pọ̀ wọn, nítorí pé owó tóun ná fún wọn kì í ṣe owó kékeré, àti wípé kò sí ètò òun kò tọ́jú láàrin àsìkò tó fi polongo bò fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2023. Ẹ rántí wípé ní àárín ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ìní àwọn òṣèré tíátà kan iná bẹ̀rẹ̀ sí ní máa jáde, pàápàá Alàgbà Ganiu Nafiu, ẹni tí ó gbayé mọ̀ sí Alápinni Òòṣà, tó máa ń kópa babaláwo nínú fíìmù, ni ló máa jáde tí ó sì bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí MC Olúọmọ bí wọ́n ṣe bó ṣe kó àwọn òṣèré tíátà tó kó àwọn jáde lọ́dún 2023, kò fún àwọn lówó kankan. Olóṣèlérí fáwọn pé òun yóò fún àwọn lówó, ṣùgbọ́n ó ní dàsìkò yìí kò fún àwọn ní nǹkan kan, àti pé wọ́n kàn lu àwọn ní àlùpàtì, tí Alápinni Òòṣà sì jẹ́ kó di mọ̀ pé kò sẹ́ni tó tún lè tan àwọn lẹ́ẹ̀kejì o, àwọn ò ní jáde polongo òbò kankan lọ́dún 2027 mọ́. Ṣá o, nígbà tí ọ̀rọ̀ ti jáde làwọn kan ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí MC Olúọmọ pé ó gbowó lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fún àwọn òṣèré náà, ṣùgbọ́n kò fún wọn. Ṣùgbọ́n tó jẹ́ pé MC Olúọmọ ti padà tú àṣírí lórí ọ̀rọ̀ yìí o nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Ìbàdàn ni èèyàn Mọ́gàjí Kọ́lá Olóòtú. Ó ní MC Olúọmọ ti jẹ́ kó di mọ̀ wípé òun ò gba náírà kan báyìí lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kó àwọn òṣèré jọ láti ṣe ìpolongo. MC Olúọmọ ní àpò àrò òun lòun ti mú owó. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé ilé ìtura, yàrá ilé ìtura bíi 40, 140 rooms lòún gbà fún àwọn òṣèré tíátà, tóun ń san 45,000 náírà, 45,000 lójoojúmọ́ fún àwọn èèyàn náà. Bẹ́ẹ̀ ló ní ṣó rọrùn kí àwọn òṣèré tíátà kan máa gba owó kan lu ọjọ́ àkọ́kọ́ dọ́jọ́ kẹwàá ní ibìkan tó ń kó wọn sí ká má ti kúrò? Ó ní irọ́ náà ń pa ò, òun sanwó. Nígbà tí ó wá ń ṣàlàyé ìdí tó fi ń ná irú owó bẹ́ẹ̀ lé orí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, MC Olúọmọ jẹ́ kó di mímọ̀ pé àṣírí táwọn èèyàn mọ̀ ni pé lẹ́yìn Ọlọ́run tó ṣẹ̀dá òun àti bàbá tó bí òun pẹ̀lú ìyá tó bí òun wá sílé ayé, ó lẹ́ni tó kàn nínú ìgbésí ayé òun, òun ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó lóun lè kú nítorí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò sí nǹkan tí òun kò lè ṣe nítorí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Tó sì tún jẹ́ kó di mọ̀ pé bá ṣe ń wò òun yìí, ní tó bá òun báyìí níbi Tinubu yóò ṣe wọlé sáà kejì lọ́dún 2027. Bẹ́ẹ̀ ló lóun ò tiẹ̀ gbọ́ nǹkan kan táwọn èèyàn ń sọ, ọ̀rọ̀ Tinubu, àṣeyọrí ẹ̀ ní ló kàn òun, tó sì lò dọjọ́ tí Tinubu bá lòun ò ṣe òṣèlú mọ́, kóun náà kóun tó lọ ṣe àtìlẹ́yìn fún ẹlòmíì tàbí kóun tó jáwọ́ nínú àtìlẹ́yìn tóun ṣe fún un, nítorí pé ipa tó.